Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Oyún ọmọ mi kejì kò tí ì pé oṣù 3 tí mo ti fi kan ìdààmú nínú ìgbéyàwó, mo sun ṣẹ́gi ẹkún. Èmi kọ́ ò, Wasila Coded ló sọ bẹ́ẹ̀. Lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà lóbìnrin, Bímpé Akíntúndé jẹ́ gbajúmọ̀ òṣèré tó ti kó ipa tó pọ̀ nínú ọ̀pọ̀ sinimá. Bímpé, tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Wasila Coded, ló jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú tó sì máa ń kó onírúurú ipa nínú eré. Láìpẹ́ yìí ni ariwo sọ lórí ayélujára pé ìgbéyàwó tó ṣẹ̀ṣẹ̀ ṣe ti dàrú. Àsìkò yìí sì ló fojú hàn pé oyún ti wà nínú Bímpé nígbà náà, tí ọkùnrin tó lóyún fún kò sì béèrè rẹ̀ mọ́ títí tó fi bímọ. Ilé-iṣẹ́ ìròyìn fi ọ̀rọ̀ wá Wasila Coded lẹ́nu wò láti mọ ọ̀pọ̀ ìrírí tó là kọjá lásìkò ìṣòro náà àti ìmọ̀ràn rẹ̀ fáwọn obìnrin tó wà ní irú ipò yìí. Bímpé Akíntúndé, lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ṣàlàyé pé ẹkún ni òun máa ń sun lásìkò tí òun lóyún ọmọ òun kejì tí bàbá rẹ̀ sì kọ òun sílẹ̀. Mo sun ṣẹ́gi ẹkún nínú oyún ọmọ mi kejì, kí Ọlọ́run kó bá mi wò ó. Mo máa ń sunkún, ẹ̀gbọ́n ọmọ náà yóò tún máa bá mi sunkún. Ohun rere ni Ọlọ́run fi ọmọ yẹn ṣe fún mi torí pé oyún rẹ̀ kò tíì pé oṣù 3 nínú mi tí mo ti bẹ̀rẹ̀ sí ní kan ìdààmú nínú ìgbéyàwó ọ̀hún. Ló bá di pé kó máa ní pé ṣé òun ló máa kọ́kọ́ lóyún ni, irú oyún wo gan-an ló ní? Ọlọ́run kò sì fi oyún ọmọ náà dààmú mi. Bímpé Akíntúndé wàá gba àwọn obìnrin nímọ̀ràn pé tí wọ́n bá pàdé ọkùnrin kan tó ní ìyàwó ni òun fẹ́ fẹ́, òun kò fẹ́ fi àkókò obìnrin ṣòfò. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà, Bímpé Akíntúndé tọ́ àwọn obìnrin sọ́nà láti mọ àwọn ìwà tó yẹ kí wọ́n sá fún lára ọkùnrin kí wọ́n má bàa jìn sọ́fìn gẹ́gẹ́ bíi tòun. Ó yẹ kí obìnrin gbìyànjú kẹ́ ẹ tiẹ̀ dọ́rẹ̀ẹ́ pẹ̀lú ọkùnrin náà kó lè mọ ibi tí ọkùnrin náà ti ń bọ̀ àti ibi tí obìnrin náà ń lọ. Tó bá jẹ́ pé mo dọ̀rẹ́ pẹ̀lú ọkùnrin náà ni, gbogbo nǹkan tó ṣe mí yẹn kò bá má ṣẹlẹ̀ sí mi. Èmi kò rí nǹkan kan tó burú nínú kí obìnrin ṣe ìyàwó kejì o, ìkẹta tàbí ìkẹrin lọ́dọ̀ ọkùnrin kankan. Ṣùgbọ́n tá a bá rí ọkùnrin tó ní ìyàwó méjì nínú ilé, tó ní ìyàwó àkọ́kọ́ ti lo 20 ọdún lọ́dọ̀ òun, tí ìyàwó kejì sì ti lo ọdún 10, mo fi ọwọ́ sí i pé kí èèyàn fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ilé olórogún ọgbà wèrè ni. Òṣèré tíátà náà tún gba àwọn obìnrin nímọ̀ràn pé tí wọ́n bá rí ọkùnrin tó fẹ́ fọ́ wọn tó sì ní oníyàwó púpọ̀ ní òun, ó yẹ kí ẹ béèrè ibi táwọn ìyàwó rẹ̀ wà. Àmọ́ ó ní tí ọkùnrin náà bá ní gbogbo àwọn ìyàwó òun náà ti lọ, kò yẹ kí obìnrin fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ nítorí pé àwọn aṣíwájú rẹ̀ kò dúró, kí ni òun wá fẹ́ dúró níbẹ̀ fún? Mo kàn máa rọ àwọn obìnrin pé kí wọ́n kẹ́kọ̀ọ́ láti ara ìrìnàjò mi nínú ìgbéyàwó. Ọ̀pọ̀ èèyàn ló ń ka ọkọ sí Bímpé Akíntúndé lọ́rùn pé ó ti bímọ fún bàbá méjì tí kò sì dúró nílé ọkọ kankan. Nínú ọ̀rọ̀ rẹ̀, gbajúmọ̀ òṣèré náà ní ẹni tó bá kọkọ fún òun, òun lẹ́nu máa ro. Ó dára kí èèyàn kúrò nínú ìgbéyàwó kan ní ààyè ju kí wọ́n gbé òkú rẹ̀ kúrò nínú ìgbéyàwó náà lọ. Èmi bí ẹnìkan fẹ́ràn ìgbéyàwó, àmọ́ lọ́pọ̀ ìgbà kì í dùn mọ́ obìnrin tó bá fẹ́ ọkọ kan ju ẹyọ kan lọ nínú. Èmi kò lọ sílé ọkọ kan rí, àmọ́ oore ọ̀fẹ́ àti oore ìdùnnú ni àkọ́bí mi jẹ́ fún mi. Ẹ̀yìn ọdún 8 tí mo ti bí ni mo ṣẹ̀ṣẹ̀ wá rí ọkọ tí mo fẹ́ fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń káàánú mi pé lẹ́yìn ọdún 8 wọ́n tún ṣe báyìí fún mi, àmọ́ àkọsílẹ̀ oníkálukú ṣọ̀tọ̀ọ̀tọ̀. Òṣèré tíátà náà wá fìdí rẹ̀ múlẹ̀ fún àwọn akọ̀ròyìn pé òun ṣì máa fẹ́ ọkọ sí i torí ọjọ́ orí òun kéré láti dá dúró. Èmi ṣì máa fẹ́ ọkọ sí o, àbí ọmọ ọdún mélòó ni mí? Mi ò lè fẹ́ ọkọ tó bá ní kí n má ṣiṣẹ́ tíátà.
Àmọ́ mo máa fẹ́ ọkùnrin tó máa tì mí lẹ́yìn nídìí iṣẹ́ yìí. Mò ń rọ àwọn obìnrin tó bí àwọn ọkùnrin pé ká jẹ́ kí àwọn ọmọkùnrin wa mọ bí wọ́n ti ṣe ń ṣe pẹ̀lú obìnrin, àgàgà tó bá wà nípò lóyún. Tó bá wá jẹ́ obìnrin tí kò sì sí ẹnikẹ́ni láti ràn ọ́ lọ́wọ́ láti bọ́ ọ gbé ẹrù àwọn ọmọ rẹ, ìwọ náà sán ọ̀já rẹ kó lè má ṣe ronú, má ṣe barajẹ́, má ṣe ṣèrẹ̀wẹ̀sì. Ó lè jẹ́ ibi tí o ti jẹ́ làǹbà kiri ló máa ti rí olùrànlọ́wọ́. Bímpé Akíntúndé tún rọ àwọn obìnrin láti wá iṣẹ́ ṣe, kí wọ́n má sì ṣe fi ìrònú ṣe ara wọn léṣe, kí wọ́n di òpó Ọlọ́run Ọba mú, kí wọ́n sì mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn. Ó tún rọ àwọn obìnrin tó wà ní ilé ọkọ gan pé kí wọ́n má ṣe dá ọwọ́ délẹ̀ máa dúró kí ọkọ wọn dé, àmọ́ kí wọ́n wá ṣẹ́ṣe. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ń tó kọ́ ẹ tó kọ́ aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.